لهذا لولا أن هدانا الله وكنا لنهتدي. Ọba tó jẹ́ tó fi tó Muhammad da ojú tiwa kọrù bíi ẹlòmíín náà ṣe ó máa ṣe ọjọ́ bí wọ́n ṣe ń da sẹ́sì sí lára, wọ́n máa domi gọ́tà sí lára. Ẹ wá wo pẹ̀lú ẹ wá wo kéèyàn wá fi làákàyè rò ó pé omi ìdọ̀tí ajẹ́pẹ́ kọ́ máa kó kún dọ̀tí náà nìyẹn. Àjẹ́ pé àtinú dọ̀tí náà ló náà.
Àwa wá ń dàdúrà síra wa lára.
Kúlù sẹ́ yàrá ilẹ̀ asìlẹ̀ asìlẹ̀. So ìtọ́nà fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ náà nìyẹn, wọ́n dẹ̀ mọ́ tí irun padà. But àléfà àdúrà náà fi bí àdúrà náà látún fi sọ ọjọ́ bí. So kò sí ọ̀rọ̀ púpọ̀. Àkọ́kọ́ bàbá wa kí Ọlọ́run kó bá ṣe àlékún ẹ̀mí gígùn fún wọn. Nínú ìdùnnú wọn ní eléyìí tó ṣẹlẹ̀ yìí, kọ́lọ̀ mọ́sàbà ṣe àlékún ìdùnnú fún wọn, kó ṣe àlékún ẹ̀mí gígùn fún wọn. Báyìí ní sàmí ní. Kọ́lọ̀ mọ́sàbà wọlé àti wọn náà gbogbo àwọn tí wọ́n jẹ́ kúlàfà wọn ní ọmọ àtẹnubí ní ọmọ àtàràbí bí bíjọ sí máa ń pè. So bẹ́ẹ̀ lórí bàbá wa.
Ẹ má bínú, ẹ̀yin náà tún níbi mi ṣe ń pin àwọn tó ń nígbà tẹ̀yìn àgbààgbà tó ní èmi ń pin.
Àwọn tó jẹ́ bẹ́ẹ̀ lórí bàbá wa tí à ń ṣe ọjọ́ bí ẹ̀lẹ́ nìyí, kí Ọlọ́run mọ́ bàbá gùn wọ́n lẹ́nu. Wọ́n sọ Ahmada Tijani, wọ́n sọ Abdulhadi, bàbá wa ní ká pé Muhammadu Hadi, wọ́n Abdulhadi, wọ́n ti méjèèjì ti wọlé. Ẹni tó wá ti wá jẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn kó wá máa kún ara àwọn kan tó jẹ́ gàrá ìbù làgàrù àfẹ́
Allahu Akbar.
torí ẹ̀ kọ́ ló bá gùn ilé.
إذا عرف السبب بطل
Bàtà alhaja bẹ́ẹ̀ ni barakallahu fi.
Àmín.
Àti gbogbo ọ̀nà àlàsàdá olórí àfáwà Dágó, àfáwà Abdulaziz, gbogbo àtàwọn wà ní Cairo, kọ́lọ̀ wọn sábà dúró tì wọ́n. Wọ́n tó ti sọ wọ́n ní dùnú fún wọn, àtọkùnrin wọn àtobìnrin fún bàbá ọlọ́mọ fi wọ́n bàbá wa nínú jẹ́. Wọ́n àgbà wọn bá wa náà nínú jẹ́. Gbogbo àwọn ọmọ kéwòn kọ́lọ̀ jẹ́ káwọn náà ní àlùbáríkà. Ọlọ́wọ́lá kú wọ́tà. Káyọ̀ kan náà ni mo kàn fẹ́ mú jáde nípa ọ̀rọ̀ Wakil al-Mad nínú ìwé tí bàbá, nínú tíra tí bàbá kọ, ìwé náà lápẹ̀ pé wọ́n ní al-adabu máa lu méjèèjì ló wá pé sí tí o bá sí still máa lo Adam kò tí ì pé bàbá wọn lè kó wọn bọ́ ọmọdé sí, wọ́n bá gbà sí tó wá ń padà sí orúkọ tí àwọn gẹ́gẹ́ náà sọra wọn pé ara ò kan mí. Ẹni tí ò tára ò ní kan ní ẹni tó lè àtọmọdé o, àtàgbà o, àtẹntí mẹ́ńdò bó ṣe àtẹntí náà òdùn tó fi dùn nú. A jẹ́ pé orúkọ wọn ó ta sára ní ara wọn nìyẹn. Wọ́n sì ní kò sí síbi tí a ti bá wọn èrí wíwá wọn mọ jàrí pé àwọn jagun yá ẹ bá fẹ́ wù ẹ bá ṣe kí náà kan. Ọlọ́run sí bẹ́ẹ̀. Láti bàtà tí wà ń kékeré náà ni. Láti bàtà tí wà ń kékeré.
Àwọn àjà ríǹgì rí.
Ẹ̀ríǹgì ọ̀tọ̀ ríǹgì èèyàn lọ. Èèyàn lọ sí pànìyàn.
Bàbá wo lẹ wí?
Bàbá àbúrò sọ.
Àwọn àjà ríǹgì.
Kọ́nà tó ṣe ríǹgì. Torí ẹ̀.
Èyí já street gẹ̀.
Torí ẹ̀ kí Ọlọ́run sọ pé tí bàbá àbúlà ń sọ lẹ́nu kí Ọlọ́run kó wá sábà gùn wọ́n lẹ́nu, kó bá ṣe dáadáa fún wọn. Èyí tó wá dùn máa mi jù, ẹ rí pé ìta ni èmi pẹ̀lú àlùmọ̀bùbù jòkó sí látàárọ̀ ní ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ wa.
Wọ́n ti fẹ́ fi mí mọ̀ ṣèyàn léṣe.
Inú wa dùn púpọ̀. Tó wájú àwọn náà látún ranjú, látún ranjú lórí olúwa mi, wàhálà gbogbo wàhálà táwa ṣe ìdílé rẹ̀.
Ẹ tún bẹ̀rẹ̀ sí bàbá yìí.
Ìwà ni jẹ́ Muhammadu kéré ọ̀kẹ́sẹ̀ tó máa sọ. Tí wọ́n bá ń gbọ́ lẹ́nu yín, irú ẹ̀yin ní nǹkan tó kó yìí bá wà nìyẹn pé àwọn sáà náà lẹ́nu ọ̀nà pẹ̀lú.
Àwọn náà dẹ̀ kọ́ ni, àwọn náà kọ́ ni.
Alhamdulillah.
Tí gbogbo ẹ̀ wá ń padà jẹ́ ìdùnnú bàbá látàrí Jésù, ó bá ń kéwú tó bá ń kéwú, Jésù tó bá ń kéwú.
مولاك عن سوء يهن فأنت لدى أبوهة اليون كائن.
So a jẹ́ pé kò tí ì sísẹ́ àwọn ṣètò ìdílé lọ́wọ́ ni tó ń padà sí pé gbogbo oríire tá a ṣe yẹn látọ̀dọ̀ bàbá láti ṣe.
Má rò kó ti ṣiṣẹ́
Allahu ta'ala anhu.
Kò síbi tí mo lọ gbogbo náà ń pè ìlú yìí táwọn ń pè Lagos State ń bí ìlú kan náà ń pè Lagos State, Lagos Badagry kan, àwọn tó máa ń kílèmù kọ́ máa Lagos làwọn kan
Ẹ̀pẹ́.
àbá wa pọ̀.
Mọ́sàrí.
Àbá tó wà mẹ́jọ ẹ̀ wà bẹ́ẹ̀ tó bí 50 tán jókòó gbogbo bí tẹ́ǹtì bíi méjìlá fà síbẹ̀síbẹ̀ ìgbàsẹ́ni yẹn sọ pé àwọn bàbá tó wà yìí.
Wàwá ìdún kàdé àlefi iná múra ànádẹ́wà.
Tí a ló yá bẹ̀rẹ̀ jáná sí tán bẹ̀rẹ̀ tán gbóhùn bàbá báyìí pé ohun bàbá ni wà láìsàn bí láì oníkàlù àtàfà kọ́dà owó tá a rò pa lè gbà ń bẹ àgbà ń bẹ jọ.
Allahu
Sọ pé mi fi ṣe sọ pé àfáàlú ló le jù. Àfáàlú alẹ́ nǹkan ló wá ní kìnìún kan ẹ̀fọ́ iye tó bá wù wọ́n wà láwọn ò fún wa iye tó wù wá ń jọ ẹ̀. Wọ́n fún wa ní iye tó wù wá, wọ́n fún wa lówó gidi tá a rí gbà. Ní ìbáraka ti ṣe.
Radiyallahu ta'ala anhu.
Torí ẹ̀ gbogbo àwọn tí wọ́n ti di aṣáájú yìí lèmi sílẹ̀ àṣà wálé àmọ́lẹ̀ àmì gbogbo àwọn ẹ̀jẹ̀ ká kọ́ sí i.
Kì í ṣe kòkò náà ń gbádùn wọn. Ibi gbígbádùn wọn tó ń gbádùn wọn ni kò ti rẹ̀ pa.
Pé kí wọ́n ní kí wọ́n náà Lásìmọ̀ tó wá tìrà bí.
Ta ló ń ṣeré bí ẹni tó jókòó tó ń wo Yorùbá tó náà ń wo eré? Ó ń wo iṣẹ́ tiwọn, ó ń pelé ọ̀dọ̀ tiẹ̀ ló ti jẹ́rẹ́, ọ̀dọ̀ tí wọ́n iṣẹ́ ni.
Eré, àwọn Ṣẹ̀tọ́ fi kọ́lé tó fi ra mọ́tò tó fi ṣe gbogbo ẹ̀. Tí ètò àwọn máa fi jáde ìta tó gbogbo àwọn ọmọ ayé lè wà ká ní eré ni.
Ó náà ń wo eré, ìwọ ló ń ṣeré.
So ti yé torí ẹ̀ ó dọ̀ gbogbo wa náà kí Ọlọ́run kó wọlé ànábì wa Muhammad kó bá bàbá lẹ́nu gbogbo ẹ̀yọ́ ọmọ kó yìí náà kọ́ lọ́run sàjẹ́ kí àlùbáríkà bàbá kó ọ̀rọ̀ gbogbo ẹ̀ kó wọ́n sẹ́kù ẹnìkan tí ò ní sórí rẹ̀ ní àtàwọn tí wọ́n ti jáde àtàwọn tó ń bọ̀ àtàwọn tó wà bí àkàndá kò lè láṣọ láti bá ti wọ́n wá sí wọn.